Gbogbo kan kí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá báyìí, àwọn bàbá wa, àwọn ọba wa ló yẹ ká lọ bá. Ó yẹ bá a gbẹ́bọ. Ṣé ká ẹbọ ni ká rú ni àbí ká ṣètùtù? Àwọn eléyìí gan wọn ò mètùtù nígbà tó jẹ́ pọ̀ bá mú gbó.
Ọba credit card.
Ọba mú gbó. Ọba, àwọn ọba tá a ní ara nǹkan tí mo sọ pé nǹkan ti ṣe wá ní Yorùbá land, àwọn ọba tá a ní nísìn, tẹ́ ẹ bá fẹ́ ṣe ìkómọ, ẹ kàn pé ọba wọn fún ẹ san appearance fee.
Ọba yọjú.
Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀ pé mo parọ́.
Appearance fee fọ́ba.
Ẹ san owó wọn, PA lápè yín pé iye báyìí lẹ́sàn fún Kábíyèsí o, ẹ rè epo sí Mọ́tò kábíyèsí fún kábíyèsí láti wá sí ìkómọ ọmọ yín.
kábíyèsí o. mọ́tò.
Àbí dé Davido fẹ́ ṣe ìkómọ, ó fẹ́ ṣe naming ceremony, ọba lọ́bẹ̀, yóò mu tí, yóò mu whisky. Mo pe Mo pe ẹnìkan pè mí, professor kan ní tó gbajúgbajà, mi ò fẹ́ dárúkọ wọn, tó ń gbé òkè òkun.
Davido ń ṣe concert.
Wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n nígbà táwọn ń ṣe nǹkan, lọ́ba kan wá, wọn ló mọtí yó. Wọ́n láwọn láti pe àwọn káwọn èèyàn kan bá wọn run ní ring rounding, káwọn èèyàn máa rí wọn ló mọtí yó tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Ilẹ̀wẹ̀.
Ṣọ́ba nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀mọ̀wé Ọ̀dẹ́bọ̀wálé ṣe sọ, kí ló wà lára yín tá a fi ń pè yín lọ́ba, tí èmi tí mo jù ẹ lọ, tí màá rí ẹ, tí màá dọ̀bálẹ̀, tí màá máa wárìrì níwájú ẹ? Torí pé o jẹ́ custodian àṣà ni, torí pé o jẹ́ igbákejì òrìṣà ni. Tí gbogbo àwọn yẹn bá ti lọ, ká máa bọ́ra wa lọ́wọ́ ni nàkà ni àwẹ̀ báwo ni.
Tí ìbá ti ṣe yẹn ń bẹ̀ mọ́.
Tí o bá sí yẹn ń bẹ̀ mọ́, then àti di colleagues now.
Àjẹpọ̀ àti di colleague.
Kankan náà.